Eégún bí ìyá rẹ̀ mú ẹ̀kú ọdún o, àṣẹ ìṣàmọ́dún ẹ̀ ṣọ̀pọ̀ o. Àgbà ọ̀jẹ̀ eégún bí ẹ̀kú ọdún, àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe. Tàlá ìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ ìgbàlẹ̀ rẹ̀ lé ní. Kìsí nílé bàbá rẹ̀, kìsí dàlángùlú ọmọ àdásóbò sómi wẹ́dómi ọ̀kà. Ẹ̀yin lọmọ bá gbọ́n sọ̀rọ̀ wọn kì í díbọlé, ẹkùn sọ̀rọ̀ wọn sì máa kì í dìbòkè. Máa kì í sí ọ̀bọ̀lọ̀ jẹ̀wé àpè ìyá bá jẹ̀wé apá bàbá ẹ̀ lọ́ máa jẹ. Ẹ̀sà àdógbìn yín ará ògbójò gbogbo lé yín kọ́. Àṣeṣe àmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ní àgbà ọ̀jẹ̀ kú ọdún. Ifá ní akúnúwẹ̀ ní sásọ sórí yẹn gé o. Òjò ọ̀rọ̀ mọ́ yẹn gé ọ̀dí ẹ̀ lómi adé á fún wọn nílérò ọdún pé Abù fún wọn ní ìlérò ọdún jọ. Ǹjẹ́ ọdún àwo pé